Mo kí wa kú dédé àkókò yìí o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Tenny Omoologo. Ìròyìn tí mo sọ lánàá nínú program tí mo ṣe lóru àná ni mo fẹ́ sọ nípa ẹ̀ fún yín. Mo fẹ́ mú fídíò rẹ̀ wá as a proof. Nígbà tí arrest 13 àwọn sínà ẹ sáà ti mọ àwọn sínà tí wọ́n ń wa illegal mining ní orílẹ̀-èdè Nàìjíríà.
EFCC
Báwo ni wọ́n ṣe wọlé? Làwọn sínà yìí ṣe ríbi wọlé? Báwo ni àwọn àjòjì ṣe ríbi wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi gbé ẹ́ńjìn wọn wá, tí wọ́n fi plant ẹ̀ sínú orí ilẹ̀ Yorùbá tí kò sí ẹnì kankan? Ṣé kò sí ọba aládé ní ìlú yẹn? Kò sí ìjòyè ní ìlú yẹn? Àwọn tó jára wọn mọ̀ ìlú, kò sí gómìnà nílùú tí wọ́n wá gbọ́ pé wọ́n ń wa illegal mining for the past few years ago tí ò dẹ̀ sí anybody tó ń sọ̀rọ̀? Àwọn ogun tó tọ́ sí yín tó yẹ kẹ́yìn máa rí fi ṣe nǹkan sílùú, eléyìí tẹ́ ń ya, tẹ́ ń jẹ gbèsè, tẹ́ ń yáwó yáwó yáwó, bẹ́ẹ̀ ṣe ń yá $500 million US dollar, lẹ́ ń yá 800 million. Irú 800 million tẹ́ ẹ lọ yá tẹ́ ẹ lẹ́ fún poor people nsìn, àwọn ibi tó yẹ kẹ́ ẹ ti mówó ní, ẹ ní owó, ẹ ní ọrọ̀, ṣùgbọ́n àwọn jẹgúdújẹrá kan wọ́n jókòó ti orí èrè yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràdá kiri. Ẹ̀yin ọmọ àǹtí mi, ṣé ẹ rí sòbíà ń delégbò? Tí ẹ rí n tó ń ṣe, n tó ń bá yín yìí, ẹ mọ n tó ń ṣe yín. Ṣérú eléyìí lè ṣẹlẹ̀ ní Sínà, nílùú Sínà? Só lè ṣẹlẹ̀ nílùú Sínà? Ṣé léyìí lè ṣẹlẹ̀ nílùú Sínà kí ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́ ẹ lọ sí Sínà, kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ lọ máa kó ọ̀rọ̀ ìlú wọn, kẹ́ ẹ lọ bọ́ sí illegal mining ogún ìlú wọn ni o? Even kò tún wá sogún, kẹ́ẹ̀kan déédéé bọ́ sínú ilé onílé kan, kẹ́ kóyà bóyá onílé yẹn gbin ata, onílé yẹn gbin ẹ̀fọ́, ó gbin nǹkan, kí wọ́n wá bọ́ láti ẹ̀yìn ilé tiẹ̀, láti ẹ̀yìn ilé rẹ̀, kó wá bẹ́ sínú inú ọgbà rẹ̀, kó lọ máa jí nǹkan rẹ̀, kó lọ máa jí nǹkan mú nínú ilé rẹ̀. Ṣé wọ́n ní rán ẹnìyẹn lẹ́wọ̀n gbére tàbí kán yẹgi fún? Wọ́n fi wá di pé wọ́n wá. Báwo ni wọ́n ṣe wọlé? Àwọn wo ló wà lẹ́nu bodè Nàìjíríà? Kí n tó máa sọ̀rọ̀ lọ, mo kọ́kọ́ fẹ́ kó wo fídíò náà.
They should go standing. Okay, sir. Yes, you should just. Basically, we arrested some illegal miners, some Chinese national. We got some credible intelligence, and then we've been on surveillance for a while, and then we were able to move in, and then we have them with us. And we are ensuring that the due processes of the law is followed by creation of law, so we follow strictly the law. Recall last week, the acting chairman was talking about the dangers of illegal mining in one of the trainings that we had. And you see, this is exactly what it is. They are 13 in number, a female and 12 male. They were arrested, like I said, for illegal mining, and they were mining in areas where they didn't have license to, and they were also into mining stones for quarry. They also breached the provisions of the Money Laundering Act. They don't have a SCUML certificate. They're not registered with SCUML. They don't pay royalty. There's no evidence of payment of royalty. Other issues are also being handled by immigration, a sister agency. So we're collaborating. There are certain things that are expected to have met in terms of the law before coming into the country. Of the 13 we arrested, we only 5 have their passports. The other remaining of them don't have passports with them. But we are also bringing the immigration to look at that aspect. Nigeria is the only country that we have, so we must protect everything that we have. Illegal mining comes with so much danger. You know, there's the part of insecurity that this could lead to, especially in states like this. We see what is happening in Zamfara and other places, in Nasarawa and the other places. As we're trying to also see EFCC, how we can give our best to ensure that that sector is sanitized so that legal miners only can take over The minings in this country. Well, they were arrested yesterday early morning, like I said, after a long trailing and deep intelligence, very detailed intelligence. Yesterday they were arrested, and the law is taking its course. Well, like I said, we're a creation of law. We're following strictly the provisions of the law. After investigation, they are going to be arraigned in court. Don't forget, this is not the first time we're arresting a Chinese national. One Zhang was arrested sometime last year. He was eventually convicted. And then, so we will follow the same process. They're here. So, and of course, the law is keeping them here. We know that they won't just step in here alone. They're foreigners. So we're asking questions. Who brought you? What did you come for? How did you get in here? You don't have passports. How were you able to come in here? Give us the remaining of your passport. We can see five and all of that. We want to have the other. So we're broad, we're deep, we're going far. Yes, it's a detailed investigation. And thereafter, we're arraigning them in court.
I am very sure pé o ti wo fídíò náà. Báwo náà ṣe rí bí wọlé? Ẹ bẹ́ẹ̀ gbọ́n tán wí, ẹ ò gbọ́n ṣe tò wọ́n. And I'm very sure wípé ẹ ní ever láyé fi wọ́n sílẹ̀. Ìdájọ́ tí wọ́n máa ń ṣe fún àwọn ọmọ tiyín, tí orílẹ̀-èdè wọn bá pè yín ní ẹjọ́, ẹ sọ fún wọn wípé báwọn náà ṣe ń ṣe, ṣé àwọn lè gbà kí àwọn ọmọ tí ń ṣerú nǹkan yẹn nílùú? Ṣùgbọ́n torí pé ẹ ti yáwó, ẹ ti jẹ gbèsè, ẹ̀rù á máa bà yín. Àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, tán bá ti wá gbowó fún yín, tán ti bribe yín, ẹ tó fi wọ́n sílẹ̀. Ń wá sọ orílẹ̀-èdè Nàìjíríà di corruption country. Àwọn náà ń fẹnu bà yín jẹ́ ní orílẹ̀-èdè tiwọn káàkiri. Wọ́n ń bà yín jẹ́, wọ́n ti ń rí gbogbo ẹ̀sìn yín káàkiri àgbáyé. Ẹ máa mú olè, ẹ máa fi àwọn olè sílẹ̀. Ẹ máa mú àwọn ọ̀daràn, ẹ máa fi àwọn ọ̀daràn sílẹ̀. Ẹ wá ní corruption ò ní gbèrú sí, ẹ ní ìwà jẹgúdújẹrá ò ní gbèrú sí. Báwo ni wọ́n ṣe rí bí wọlé sí orílẹ̀-èdè yín? Àwọn wo ló wà lẹ́nu border tó bá yẹ pé border náà gbà wọlé? Àwọn immigration tán wà ní border yín ńkọ́? Ń gbé pé àwọn Boko Haram lẹ kó sínú border, àwọn repentant Boko Haram tán ń pàrìrìrì tí wọ́n mọ nǹkan tó ń ṣe wọ́n. Àní kẹ́ ẹ dà wọ́n sílẹ̀, kẹ́ káwọn ọmọ yín gidi, àwọn ọmọ youth yín tí wọ́n ríṣẹ́, a lot of youth ní òríṣẹ́, ẹ kó wọn sínú immigration, ẹ gba certificate wọn tí wọ́n kàwé, ẹ fi wọ́n síbẹ̀. Àwọn nínú àwọn ọmọ yín tó pé wọ́n kàwé, ẹ wá káwọn illiterate, ẹ máa pa ẹnìkan ní illiterate lórí social media. Nígbà tẹ káwọn illiterate sínú inú iṣẹ́ ìjọba tó pé àwọn nọ́mbà yín rule nínú ipò ìjọba tí wọ́n ní common sense ju owó tó fẹ́ jí lọ. Àwọn tó jẹ́ pé wọn kì í gbàmọ̀ràn, àwọn ọkùnrin tó jẹ́ pé wọn ní brain, tó jẹ́ pé wọn ẹlòmíì wọn ò lè tó lé, wọ́n máa ń da lérú ni. Àwọn lẹ kó sínú kinní sáwọn ni wọ́n ò rí yín pé nǹkan ṣẹlẹ̀ tí wọ́n lè advice yín. Àwọn tó jẹ́ pé àwọn gangan ò kì í gba ìmọ̀ràn, àwọn tí wọn kì í gba adviser, tí wọn ní good adviser gidi, ìmí ìgan tó bá tó advice rẹ̀, ìjà ló máa gbé kò yín lójú. Sẹ́rù àwọn tẹ́yìn sọ wípé ẹ fẹ́ máa kó sínú òpó nìyẹn. Mo fi di pé wọ́n ń kó àwọn àjòjì wọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fi wá ń wa nǹkan ọrọ̀ ajé yín, wọ́n ń wọ nǹkan ọrọ̀ yín. Ẹ wá dúdú resources tẹ́ dín ní Nàìjíríà. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n tún kó àwọn nǹkan ayédèrú wọ ìlú yín. Báwo ló ṣe ń ṣẹlẹ̀? Tẹ́ ẹ bá máwọn elégbèé tá a bá máa gbọ́ nísìn, ẹ à nígbọ̀n kankan mọ́ lórí wọn. Ẹ wá dúdú wọn mọ́ ṣe pọ̀ tó lórí ilẹ̀ bàbá yín. Wọ́n ń wa ọrọ̀ yín, wọ́n ń wa góòlù lu yín, wọ́n ń kó àwọn mine yín. Ẹ̀yin dẹ̀ jókòó, wọ́n wá ń fọ̀rọ̀ yín lọ tún ìlú tí wọ́n ṣe. Wọ́n wá sọ orílẹ̀-èdè tí yín di terrorist country, corruption country. Ẹ báwo gíbo ganan ń gbé? Ta ló gbalé fún wọn tí wọ́n fi lè ní access? Orí pé àwọn ò lè ní access yìí ní ẹ̀yìn odi. Tá a bá fẹ́ ṣe nǹkan ẹyọ kan lásán nílùú tiwọn, kò wọ́n nígbà kẹ́ ṣe. Wọ́n á ní foreigner ní kẹ́ lọ́ máa wọ́ ọmọ ìlú wá. Ọmọ ìlú tó dẹ̀ máa wá wá, wọ́n á gba káàdì, wọ́n á gba gbogbo everything rẹ̀. Wọ́n lè déédéé ṣe nǹkan fún yín. Ẹ̀yin wá ń gbà láti lè máa jẹ́ kí àjòjì máa tọwọ́ bọ nǹkan ọrọ̀ ajé. Ó lè fẹ́ ṣe nǹkan nílùú wọn pẹ̀lú anything paper, wọ́n á ní wọn lè ṣe fún ọ pé pò kí sọmọ ìlú. Wọ́n á ní kó lọ́wọ́ ẹni tó bá jọmọ ìlú, abóyá kó lọ mọ́ landlord rẹ wá tí ó wàá so onídùúró fún ọ, tí ó wàá so onídùúró fún ọ. Ká má wàá ní tó irú nǹkan yẹn lè plant irú nǹkan yẹn sílùú tiwọn. Sáwọn lè gbà kán lọ tọwọ́ bọ ọrọ̀? Kí ló dé táwọn ò lè ṣe yẹn nílùú tiwọn? Àní ìwà ìbàjẹ́ ti pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ń fi ọwọ́ kan ìwà ìbàjẹ́ jù tí ò dé yẹ kó máa rí bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó yẹ pé ẹ ti tìtorí ìjẹkújẹ ti balẹ̀ ayé jẹ́? Ẹ̀yin tẹ́ ẹ máa wọn eléyìí, má fi wọ́n lẹ̀ o. Ẹ jẹ́ kí ìdájọ́ kó ṣẹlẹ̀ lórí wọn. Bí ìdájọ́ ṣe ń rí, bọ́n ṣe ń ṣèdájọ́ tàwọn ọmọ tiyín lẹ́yìn odi, ẹ ṣèdájọ́ tiwọn bẹ́ẹ̀, because this is not good. They can never allow any foreigner to do this in their country. They can't.
Báwo náà ṣe wọlé? Even báwo tẹ.